Friday afternoon. Yeah, as we all know, we always tell us not to forget to like, follow, share our social media handles: YouTube, Light Radio, Facebook, Light Radio, Twitter, The Light Radio, Instagram, Light_Radio, and you can drop us a message by official.lightradio@gmail.com.
And share.
You can also listen to us by Radio Garden. Just go to App Store, download Radio Garden, and search for Light Radio.
Light Radio.
And it's another episode of
MUSLIMAH MATTERS.
Yeah, and this
ISLAMIYAH SALAUDEEN Qasim.
and I'm her co-host RODIYA OLAYINKA. Yeah, today we on MUSLIMAH MATTERS, we brought you to you an interesting topic. I'm very sure all women want to hear this one.
This one, no problem on this.
No, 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 no. We are good to go.
They actually like this one, inshallah.
Exactly. Even the husband said for like it.
Ah.
Because we have some sisters out there who feel it is not right. So we want to tell you what we are bringing for you today. It is right. It is halal. Since it's with your husband, you are good to go. So the topic for today, yeah, is
Yes. Seducing your husband.
seducing our husband.
Oh God. Oh God.
Seducing our husband. Because we all know that some wife out there, especially we that we are on full hijab, we feel it is not right for us to seduce our husband, right?
Not all of them.
Like I said some.
Okay.
Some we feel it's not right for us to seduce. We just go, wear this thing, cook for your husband, and you don't look good, you don't, you know.
Have you?
And we say our husband are cheating.
Don't look attractive.
Why won't they cheat?
Because you push them outside.
Because you push them outside.
Because we are not seducing them.
Yeah, because you're not seductive enough for your husband. So we want to tell us why it is allowed for you to be seductive to your husband, to seduce your husband. You can seduce your, is your husband for Allah's sake.
Do a lot of things.
There are ways for you to seduce your husband in different ways.
Honestly.
It's halal because he is your husband, not with somebody else. So, Subhanallah.
With our
With see, I actually
halal husband.
emphasize on the word your husband.
Truly, we have some sisters, or let's say some, because if we don't say what you said now, we might actually be, they might misquoting us that, okay, you want us to seduce.
Yes, exactly.
We have some sisters that they have their boyfriend, their girlfriend.
I'm not talking about your boyfriend, though.
Tí ní ká máa seduce, no.
Your husband that you've already gotten married to.
Tọ́tí tẹ́tí jọ marry, tẹ́jọ ṣe ìyàwó.
Tẹ́ ti ṣe akid. Kò ń ṣe introduction o.
Nínú ilé.
We did not say introduction o.
Tẹ́tí ṣe akíndùn nìka yìí ká pé dáadáa báwọn ìyá wa ṣe máa ń ké.
Akid nikai pẹ̀lú. Bẹ́ẹ̀ni. That you've done akid nikai with. Not the one you've done. Introduction is different from akid nikai. Please, let's be.
Wọ́n ti so wá pọ̀ láti di lọ́kọ-láya.
Láya. Lọ́nà ẹ̀sìn Islam. So that is when you can seduce the man.
And some women out there, they will be saying that, oh, èmi kí ni mo tún fẹ́ máa seduce lára ọkọ mi? Àti bímọ, àti jọ mọ́ra wa dáadáa, oh, mi ráyè jàre.
Ha.
And that thing is really pushing the men outside.
Please don't be like that. Yeah, exactly. Just because you've given birth to all your children does not mean you cannot seduce your husband.
Àwọn àfáà kan sọ pé, mo gbọ́ lẹ́nu àfáà kan tó ní, ojú lásán lẹ rò bóyá Ànábì Muhammad sallallahu alaihi wasallam lọ́ ṣe kú sínú yàrá ìyàwó Aisha ni.
Sallallahu Subhanallah.
Nítorí pé wọ́n máa rá mú, wọ́n mọ oge ṣe, wọ́n mọ gbogbo àwọn nǹkan tí èèyàn lè pè wípé, mo ń ṣe fọ́kọ mi. Ẹ̀rí, wọ́n ní ojú lásán kọ́ ò. Nítorí náà, àwa ìyàwó náà a ní láti ṣe àwọn nǹkan yìí fún àwọn ọkọ wa nílé. Because they goes out, they see a lot of things outside. They see ladies putting on bomber shorts. They see ladies with makeup, with flashy hairstyle.
And we see now nowadays, it's so rampant that even before you step out of your house, you start seeing. Do you understand? So
There are some ladies outside now, they don't even bother to put on underwears. They are ready to make their, what is it, their breast to be jangling.
their aura up and down in front of you, they don't care.
In fact, they don't care. And our husband will see all those things outside, and they are coming back home seeing us with ordinary wrapper.
So why don't you now do that? And we now come back.
No, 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 it shouldn't be.
Subhanallah.
Even if we tie wrapper before they came back, and we know the time they will be back from work or from anywhere they have went to.
Let's
Let's just, that's one thing I appreciate about the Hausa women.
dress up.
Since morning, they will have do a lot of things and things.
House chores.
They will wash clothes, wash plates, take care of the children, kán lọ sọ́jà. But tó bá máa fi di 6 o'clock, ah, you will never never see Hausa's wife.
Outside.
They will not be outside.
Subhanallah. So they will be in.
They will have bathed, they will have put on their wear their perfume, dress properly, put the food on the table. Ọkọ mi ti ń bọ̀, ó yá. Wọ́n máa rí wọn tó yẹ pé wọ́n máa scent fine. The husband will like, "Ah, ṣé ìyàwó mi."
So we should try
So I appreciate the Hausa's women for that.
So we should try as much as possible to be attractive for our husband by making conscious choices to enhance our appearance for our spouses, because it is important. We cannot just say because I'm married to this man, I can dress anyhow now. No, you can't. You are married to him.
So far you are inside.
He should be looking at you and be wanting you all the time. He should be out.
Exactly.
Your husband should be out and be thinking, "Ah, I'm going home to meet my wife.
Èmi náà lẹ́ni tí mo máa lọ wò ó lè
I can't imagine." Do you understand? You should make him think about that all the time. That yes, it's not as if your husband will now go out. Like, oh God, you know that kind of thing. It's not going to be bringing your husband in all the time. There are some husband of ours that we are just trying to bring them in the ways of Islam. Do you understand? And through this part, we can also bring them in because most of them, tó bá jáde, ẹni tí ṣìnà ò bá pè gan-an, ó máa ṣe ṣìnà.
Bẹ́ẹ̀ni.
Do you understand? Ẹni tí ò bá pè ṣìnà.
But unlike tó ń bá wá rí àwọn oríṣiríṣi tá à ń sọ níta yẹn, tó ń wá délé tán rí wọn ní ṣe ṣìnà yẹn ta o.
Ta yẹn. Well, exactly what I'm saying, that when they go outside and see that, oh, rádaràda, máa bọ̀ nílé mi kó wá wọ ìyàwó mi.
Tó bá wọ járin àtú ẹ̀, don't worry, you cannot tempt me.
Wá àti ta ni. Exactly. You'll be see that, my wife's gone, he said to pass you.
So when I get home, don't worry. Ẹni tó máa tempt me gan jù.
You know that kind of thing. So we should try as much, and it's not our husband that would just be like that. We have to make him feel like that. We have to make him feel like that, the way we dress, our appearances, and it's not about the way we dress alone, our appearances alone. Some of our women don't know how to cook. Sometimes cooking seduces your husband self. Your husband just, I like,
And they said, nǹkan tí ọkùnrin like jù, òun ni oúnjẹ.
we have two food, oúnjẹ àti oúnjẹ.
Oúnjẹ tó dùn.
So the two oúnjẹ is very, very important, not just one of the oúnjẹ.
The inner room. Exactly.
So you have to take care of yourself for the first oúnjẹ, that's the main meal. And you have to take care of yourself for the second oúnjẹ too, the inner room meal.
One afa said, obìnrin tí wọ́n bá fẹ́yàwó lé, tó bá ní àwọn nǹkan kan lára, ìyàwó tó ń gbé bọ̀ yẹn, ó máa dàbí pé òun sì ṣe, as in, bóyá ó àfáà yẹn, ó máa dàbí pé ó ṣe òògùn fún ọkọ yẹn ni.
Ọkọ yẹn ni, imagine.
So nǹkan yẹn ò tí kò ní kúrò lára ẹ̀.
Kò tí ká kúrò lójú ẹ̀.
Despite the fact pé wọ́n gbé ìyàwó mi wá bá wọn.
Ìyàwó mi bọ̀.
So nǹkan, those things tá máa ń ṣe yẹn before kó tó di wípé ọmọ dé àbí a tẹ̀ tí wọ́n á lo years pẹ̀lú àwọn ọkọ wa.
It's because of the way you present yourself.
You know some women, tá bá ti pẹ́ nílé ọkọ, a kì í ṣe irun.
We don't take care of ourselves again.
A ní a kàn máa wí pé, "A ti jọ mọ́ra wa jàre, kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún mi."
Yeah. Jàre kò nídìí.
But ó mean a lot fún àwọn ọkùnrin.
Bẹ́ẹ̀ni.
A ní àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n máa complain nípa ẹ̀ ní o ṣe irun, o ò ṣe kíní kan, o ò máa rárun mú, o ṣe kíní kan, and yet wọn ò ní ṣe nǹkan yẹn.
And you will not listen.
Until tí ẹ̀pa ò bá gbóró mọ́ àbí báwo làwọn ìyá wa ṣe máa sọ yẹn, they will now be changing.
Ọba gbé ẹlẹ́ẹ̀kejì. Exactly.
So,
So it is very important for us to seduce our husband. Yeah, sometimes go if you want it, if you want sex, you can ask your husband for it.
exactly.
It's not compulsory your husband should be the one to come to ask you all the time.
Call you all the time.
And there are sometimes you should not even ask for it by your mouth. The way you're even dressed, be like, ah, omo, this night you will not go scot free.
Yes. This lady really wants me.
Do you understand?
And I'm there for her.
So it is very, very important to seduce our husband so as not for them to go their wrong way, to go and look for, to go and do zina outside. So let's take a quick break before we conclude, before we come to our concluding part. We'll be right back.
هنا ابتدأت مساعينا كبرنا، قبسنا من شموس العلم نورا. هنا نبضاتنا خفقت بحب، بعزم جاوزت دربا عسيرا. فعانقنا الذرى فرحا شدونا، نهلنا سعدنا عذبا نميرا.
سنذكر كل زاوية بخير، وإن غبنا سنينا أو شهورا. هذه مدارس الجامعة حبا تروي الدرب تعليما مخيرا، نجوز الدرب حبا.
So, ẹ káàbọ̀ padà sórí wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ẹ káàbọ̀ padà sórí Muslimah Matters. A máa rí i pé topic wa tòní ó lárinrin, ó ládùn. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwa ìyàwó ilé a máa like topic eléyìí. So,
Àti àwọn ọkọ gan.
gẹ́gẹ́ bí a ṣe sọ kó tó di pé a lọ fún break wa, ẹ̀rí, a ní ká máa seduce àwọn ọkọ wa nílé. Kí àwọn ọ̀nà wo la wá lè gbà tá lè fi seduce wọn. I said earlier on that kó tó di pé àwọn ọkọ wa ti ẹ̀ meet wa, ó ní bá ṣe máa ń ṣe.
Of course.
A máa múra dáadáa. A fẹ́ kí, ta ló fẹ́ kí àlfáà kan wá wò pé onídọ̀tí ni sister tó fẹ́ fẹ́.
Àfẹ́ kọ́ rí flaws wọn.
So nǹkan yẹn náà, a ní láti continue ẹ̀, ká continue ẹ̀. In fact, títí dìgbà tí Ọlọ́run bá máa fi gbẹ̀mí wa ni la máa fi continue ẹ̀ fún àwọn ọkọ wa. Àkọ́kọ́ ń bẹ̀ òun náà ni pé a lot of obìnrin tó jẹ́ ìyàwó ní ọ̀dẹ̀dẹ̀ ọkọ, wọ́n ti kùnà láti máa ṣe irun. Wọ́n máa kàn ṣá, ẹlòmíì irun 2 months ó máa wà lórí wọn.
Lórí ẹ̀.
So ọkọ tó yẹ pé ó gba nǹkan yẹn mọ́ra ló máa gbà. Èyí tí kò bá like ẹ̀, ó máa máa complain every time ni.
Bẹ́ẹ̀ni.
But ìyàwó á dẹ̀ máa wò pé mi ò ráyè àti ṣe irun, ṣe bá àwọn ọmọ ẹ náà ni mò ń tọ́jú.
Ṣé irun ni mò ń tọ́jú.
So it shouldn't be like that. Let's always change the hairstyle tó wà lórí wa.
Find time to take care of it.
Let's change it. Ká fọ̀, ká tún ṣe. Tó bá gbà wá lọ́sọ̀ọ̀sẹ̀, let's do it. Tó bá gbà wá lọ́sẹ̀ méjì, maximum nìyẹn.
Let's do it.
Bóyá sì mo ṣe irun a week, mi tú, the following week ẹ jẹ́ ká tú, ká tún ṣe mí. Kí ọkùnrin mi kan like kó máa rí the scalp obìnrin.
The fresh scalp of his wife.
Ó kàn like kó máa rí. So ìyẹn àwa, a máa wò pé time ti gbà, ìtọ́jú ọmọ, a fẹ́ dáná, a fẹ́ ṣe eléyìí, ó ti gbà lọ́wọ́ wa. Kò gbọdọ̀ gba nǹkan kan lọ́wọ́ wa. Kò sí nǹkan tó lè gba ojúṣe wa pé a fẹ́ fi mọ́kọ wa wálẹ̀.
Bẹ́ẹ̀ni. Sọ́kọ wa.
Kò sí nǹkan tó gbọdọ̀ gbà lọ́wọ́ wa.
Another point is we women that we dress shabbily when we are in our house, it is important for us to try as much as possible to dress sexy. It's not as if you just dress anyhow. Fine, you can say, ah, okay, I'm not tying wrapper. I want to wear a gown. You don't just wear any gown. Wear a sexy gown.
Short gown.
Like when your husband sees you, like, ah, ṣé mi ò ní ṣe tún mi gbé fún màá yìí báyìí? Do you understand what I'm saying?
Àbí o.
Make him see you always. Make him see you. Make him appreciate you because fine, it is very, very important for a husband to appreciate his wife. But at the same time, we are some women are not giving the husband the reason for them to appreciate us. Do you understand? But when you dress like, ah, be like, Subhanallah, mashallah, my wife. May Allah continue to bless you for me.
Ṣé?
Ah, do you understand?
Amen.
So we shouldn't just dress anyhow. We have different clothes that you can wear for your husband in the house that are so, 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 so nice.
Àbí o.
Can get them at cheaper price. Just buy them, wear them for your husband alone.
Àbí o.
Your husband alone. And inshallah, your marriage will go to another level.
Ilé yẹn, ìdílé aláyọ̀ ni. Ìfàyàbalẹ̀ máa wà nínú irú ìdílé yẹn.
Ben, we shouldn't say because of our children, we should. And another point is
Taking care of children should not be the circumstances that will now make us to not be seductive to our husband.
to our husband.
Another one is, lóòótọ́, we have cooked, we've washed, we do a lot of house chores. Àwa wò pé àwa fẹ́ lọ sùn bẹ́ẹ̀. So let's ká máa wẹ̀ before we go to bed.
Bed.
Let's bathe. Put on a nice fragrance, a nice perfume, a powder.
It's important.
In fact, ó possible fún wa. Let's just get the perfume kó wà lórí bed wa. A ti mọ̀ pé orí bed yẹn la máa sùn sí lẹ́gbẹ̀ẹ́ ọkọ wa.
La máa sùn sí.
Mo ti wà ń bẹ̀, let's spray it. Ó yá.
To entice him more.
Ìyẹn gan, ó máa jẹ́ kí orí ọkọ yẹn gan kó straight dáadáa. A ò pé, ah, ọwọ́, even if, that's what I used to say, that even if your husband gets married to another wife, those things tí a máa ń ṣe yẹn, we should continue it.
Ṣe yẹn will still be in his head. Yeah.
Ìyẹn ni ò ní jẹ́ pé ẹ ó máa divert ìfẹ́ lọ sí second wife.
Gbogbo attention sórí another person.
Ìyẹn máa ń cause wàhálà láàárín ọkọ àti first wife.
Àti first wife.
Pé ìwọ dẹ̀ ló ń cause ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So if we do all this, let's change our hairstyle, Let's bathe and
Let's be, yes. Let's dress nicely and it's important for us to also see, we women sometimes we are lazy, but we should just try as much as possible.
them.
Your husband has gone to work in the morning. For him to get back, he got back to a dirty house. Subhanallah.
Exactly.
How do you expect him to feel? He would not feel good. Do you understand? He would not feel good. He got back to a dirty house, no food. And you want him to appreciate you. Subhanallah. No, he's not. It's not even you, if you were in his shoes, if you were the man, would you appreciate it? No, it's not possible. So we should try as much as possible to gbogbo ibi tí lapses wa bá ti wà ní gbogbo ibi tá à ń yọ fúnra wa yìí, ẹ jẹ́ á lọ tún ṣe, torí kò sí ẹni tí ó máa sọ pé òun ò ní ibi tóun kù sí.
Ká lọ tún ṣe. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo wa la níbi tí a kù sí. Kí Ọlọ́run túbọ̀ ṣe ní rọrùn fún wa. So you said using your husband, it is very, very and utmost important in your marriage relationship.
Gbogbo wa. So as not to push them outside. Because tá bá ti fojú wọn síta tán, wàhálà máa ṣẹlẹ̀.
Not to push them to our own relationship. Ó ti lọ.
Meanwhile, àwa la fọwọ́ ara wa fà á o. But tá bá ṣe gbogbo àwọn nǹkan yìí, kò ní sí wàhálà.
Bẹ́ẹ̀ni.
Kò ní sí. Even kí inú ọkọ yẹn máa dùn tó bá délé. Seeing all those things tá ti ṣe kalẹ̀ kó tó dé yẹn, àbí tán bá wà around, kíní yẹn gan máa erase kúrò ní orí wọn.
Bẹ́ẹ̀ni. Kó máa bọ̀ kó yẹ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni. Kó máa bọ̀ kó yẹ pé bóyá traffic ti kọ́kọ́ bastardize strength wọn náà pé, ah, tí bá dé délé báyìí, ìkanra yìí, ìyàwó mi nílò kán mọ́.
And let's know how to cook good food.
Good food. Like I said, good food is important. It's important. Like I said, I want to emphasize it. Good food, the normal food, and good food in the inner room. It's not just, it's true. You can't just sit down and say, "Okay, my husband, do you come?" Mm-mm. Look for ways to like make him, do you understand? Make him want you all the time. Do you understand? So may Allah make it easier for we women.
Women.
Don't let's say, "Ah, mo ti bímọ o, ìyẹn ti lọ."
Àbí o, ọmọ ti gba gbogbo àsìkò.
Mm-mm. He's still your husband till Jannah. So make it count. Make it count.
Count.
May Allah make it easier for us.
Everyone of us.
So my co-host, is there anything we want to add?
Like I said, ìdílé aláyọ̀ kò ń ṣe nǹkan tí obìnrin gbọ́dọ̀ jẹ́ kó túká.
Bẹ́ẹ̀ni.
So we need to always think this at the back of our mind.
At the front ni o.
Pé no, at the front, at the middle, at the side, at the back. Ká make sure wípé step tá take nígbà tá ṣe wà in courtship àbí tá ti ṣe ìyàwó, tá wò pé mi ò fẹ́ kí ọkùnrin yìí ráre ṣá mi.
Ṣèyàwó.
Òun náà ni ká tẹnpẹlẹ mọ́ ká máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ká má fi sílẹ̀. Because nǹkan yẹn ló máa ń fà tí a fi máa ń rẹpẹtẹ àwọn pé a kàn máa róró, kàn ṣe oyin sórí tí kò jẹ́ kó rí bẹ́ẹ̀.
Yama yama.
So èmi ti rí ọkùnrin tó sọ pé, "Ah, ó mọ nǹkan tójú mi máa ń rí níbi tí mo ti máa ń ṣiṣẹ́ yẹn.
Seriously.
Máa túnra ṣe.
Imagine for the man to say that.
Máa ṣe léyìí.
Ah, the man really loves his wife, oh.
Máa ṣe léyìí. Ah, ó ga o."
Ah, because really, will you see man that will say that? They would have done it finish before they come and tell you.
I've seen a man doing that to his wife. Máa ṣe báyìí, máa ṣe. A máa rí ìdí rẹpẹtẹ. A máa rí àwọn tó lo legging. A máa rí àwọn tó ṣe lé. Ah, wọ́n á délé, a máa wá ṣe kíní sí wa.
Àwọn èèyàn ò dẹ̀ kí ń wọ ọṣọ gidi mọ́ ń sìn.
Ẹ kò dá o.
That I imagine.
Ah, so you can, so ó yẹ kí
So the man has been pained for a long time.
so kò yẹ kí eléyìí kó máa ṣẹlẹ̀ ní àárín lọ́kọ-láya. Kò yẹ kó máa ṣẹlẹ̀. So a ní láti ká wo báwo ni mo tún ṣe fẹ́ ṣe. Even kó ti yẹ pé a ti ní àwọn lapses yìí tẹ́lẹ̀. This is another avenue for us to rethink.
Think, yeah, to take our steps.
And let me say, I want to brush up. I want to take another step so as to make my home a better home.
A happy one and a better one, yeah. Even with your children, that doesn't mean you should not seduce your husband, though. It's important to. May Allah make it easier for us.
Àmín o, àmín, àmín, àmín.
So we've come to, and we should try as much as possible and pray, pray, pray.
Olórí àdúrà ni.
Prayer too is very important.
Yes.
Prayer is important. So yeah.
And prayer is the key to every success.
So we have come to the end of today's episode.
Program Muslimah Matter.
May Allah make it easier for us. Seduce your husband, though. Your husband, though. It is very, very important.
It is very, very important. Very, very important.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa rahmatullahi wa barakatuh.
أتانا عيد رب العالمين.